Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ̀sí wá. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ bàbá AK-47 àti àwọn tó ń jọ ní aáwọ̀ kan ẹyọ kan ìkejì bí èyí ni náà, wọ́n ti fẹjọ́ sùn Rotimi Daniel Foundation. Ó dẹ̀ lóun ti pe bàbá AK-47. Bàbá AK-47 dẹ̀ ti respond immediately sí call yìí láti sort out oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n ń bára wọn drag, but wọ́n ní at the end of the day, bàbá AK-47 wọ́n agree to arrangement tán jọ ní láàrin ara wọn. Wọ́n dẹ̀ fulfil agreement wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe promise, although there was a mistake in between it, but bàbá AK-47 wọ́n resolve it immediately. So Rotimi Daniel ó ní nǹkan táwọn jáde fún lè àti nǹkan táwọn wà fún lélẹ́yìí, káwọn jà fún àwọn tí wọ́n bá fẹ́ fi ẹ̀tọ́ wọn dùn wọ́n, and àwọn tó bá dẹ̀ respond sí àwọn calls nígbà míì, kò kí di pé wọ́n máa drag ara wọn kákàkiri, gẹ́gẹ́ bí bàbá 47 ṣe ra sort ara wọn out, everything dẹ̀ lọ amicably. Nǹkan táwọn jáde fún nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí lẹ́nu Rotimi Daniel lórí ọ̀rọ̀ àríyànjiyàn láàrin bàbá AK-47 àti ẹni tí wọ́n jọ ní gbọ̀nmi omi ọ̀tọ̀.
Àwòrán ẹni tẹ́ ń wò lójú fọ́nrán mi ni wọ́n pè ní Prophet Olúládé, bàbá AK-47. Kí n tó sọ tí mo fẹ́ sọ nípa wọn, mo rí wípé oríṣiríṣi ẹ̀yin bloggers lẹ ti cut section live video wa lánàá tó ní ṣe pẹ̀lú bàbá AK-47, torí wípé mo play voice note wọn pẹ̀lú arákùnrin kan tí wọ́n jọ ní nǹkan kan tó pa wọ́n pọ̀ tí mo dẹ̀ ṣàlàyé. Ṣùgbọ́n fún àǹfààní ẹ̀yin tó yẹ pé ẹ kàn máa la ẹnu yín póró pé torí pé ẹ fẹ́ bu ẹnu àtẹ́ lu n tí mò ń ṣe, ká tó wí ká tó fọ̀, ẹ́ ní wípé ẹ mi ì ṣiṣẹ́ mi dáadáa, mi ì ṣe kinní kan, tí wọ́n bá ti gbẹ́jọ́ wá fún mi, mo gbúdọ̀ ṣe investigation. As a matter of fact, lórí ọ̀rọ̀ bàbá AK-47, n tó pa èmi àti wọn pọ̀ ó ti ju oṣù kan lọ, torí wípé arákùnrin yẹn gbé ẹjọ́ yẹn wá fún mi lórí wípé wọ́n lọ Jerusalem, wọ́n lọ Jerusalem. I won't go into the details. Ìgbà tí mo dẹ̀ ránṣẹ́ sí bàbá AK-47, inú mi dùn wípé wọ́n rẹra wọn sílẹ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Kí dẹ̀ náà ṣe? Wọ́n respond sí message mi immediately. Ọ̀rọ̀ tèmi àti wọ́n jọ wá sọ, mo gbé lọ sọ́dọ̀ arákùnrin pé nǹkan báyìí báyìí báyìí, ìwọ náà jọ ń torí Ọlọ́run ká lè yanjú ọ̀rọ̀ yìí, torí kì í ṣe gbogbo ìgbà ni mo máa ń fẹ́ gbéyàn wá sórí ẹ̀rọ ayélujára tí ìbá jẹ́ wípé wọ́n fi mí gún lágídí. No matter your rank, no matter where you put yourself, Awíkoko no dey look face. I only respect God, I only respect Elédùmarè. You are human being. O ò dẹ̀ lè ga títí tí débi wípé o ò ní kú. Awáyé má lọ́kàn ò sí. Mi ì dẹ́ ìbẹ̀rù kú bẹ́ẹ̀ ṣe ń wò mí. Bàbá AK-47 dá mi lóhùn. Mo dẹ̀ bá arákùnrin yẹn sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ gba nǹkan tí bàbá AK-47 sọ lórí ọ̀rọ̀ ẹ̀. Lóòótọ́, wọ́n ti sign agreement pé iye báyìí làwọn máa fún yín, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ bí Nàìjíríà ṣe rí ń sìn, agbára wọn ò gbéye tí wọ́n sign yẹn, ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ ṣe gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àtàbúrò, torí pa tún lè nílò àǹfààní ara wa lọ́jọ́ iwájú. Arákùnrin yẹn dẹ̀gbà nítorí ọlọ́ ní tilẹ̀ ń tọ́lọ́. Bàbá AK-47 dẹ̀ ṣèlérí pé iye táwọn tún sọ yìí gan, ẹ̀ẹ̀mejì làwọn máa san láàrin oṣù kan. Ní pápá àpáńjọ́ náà wọ́n ti san half iye tí wọ́n sọ yẹn. Nígbà tó dẹ̀ di oṣù kan wípé kí wọ́n san ìtókù tí arákùnrin yẹn pè wọ́n, ló wá di pé wọ́n send 5,000 instead of 500,000. Immediately tí mò ń ṣe live video lọ́wọ́ lánàá tárákùnrin yẹn ń disturb mi ni mo ti mọ̀ pé ó dàbí pé mistake ni bàbá AK-47 ń ṣe, and truly I was right. Tọ̀ n tó wá ṣẹlẹ̀ ni wípé wọ́n ti send 400. Nígbà tí wọ́n rí i pé mistake 5,000 làwọn ṣe, Wọ́n wá send 495,000 as balance. Ni mo dẹ̀ tún ṣe sọ lórí live video yẹn lánàá pé níwájú Ọlọ́run àtẹ̀yàn, bàbá AK-47 ti yanjú ọ̀rọ̀ tó pa àwọn àtàrákùnrin pọ̀ tán gbé wá sọ́dọ̀ mi. And that is another plus to RDF, to Rotimi Daniels Foundation, torí wípé kí àlàáfíà lè jọba láàrin àwọn tó bá ní ọwọ́ ọ̀wù la jókòó fún láì figbá kan bọ̀kan nínú. Inú mi dẹ̀dùn wípé a ti lé legacy wípé tí ọ̀rọ̀ bá dáyàn méjì pọ̀, ọkàn àwọn tó bá gbẹ́jọ́ wá sọ́dọ̀ wa ní Rotimi Daniels Foundation for Peace and Equity, wọ́n ti mọ̀ wípé àní tìtorí owó tàbí àbẹ̀tẹ́lẹ̀ ká dojú ẹjọ́ rú. Inú mi dùn fún yẹn, ẹ ti mọ̀ mí nípa yẹn. Finally, nípa ẹ̀yin bloggers tẹ́ wá ń gbé ọ̀rọ̀ bàbá AK-47, mo ní àǹfààní láti sọ fún yín, ẹgbẹ́ eléyìí náà kẹ́ ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé bàbá AK-47 gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, wọ́n ti ṣe ẹ̀tọ́, wọ́n ti san owó arákùnrin yẹn fún. Arákùnrin yẹn dẹ̀ ti confirm fún mi pé òun ti rí owó yẹn, ọ̀rọ̀ ti yanjú. Arákùnrin ọ̀hún, bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ kí n gbé kinní ẹ̀ sórí ẹ̀rọ ayélujára nínú owó tán sọ fún and everything, mi ì gba ₦1 bẹ́ẹ̀, mi ì béèrè ₦1 bẹ́ẹ̀. Ìyẹn lẹ fi máa mọ̀ pé for peace and equity ni Rotimi Daniels dúró fún. Ẹ dẹ̀ ti mọ̀ pé à ń ṣe ọ̀rọ̀ lọ́yọ̀ ṣe lọ́yà and everything, Rotimi Daniels Foundation ló ń fund ọ̀rọ̀ legal services yẹ láì ní ẹnikẹ́ni lára. Nítorí ìdí èyí ńkọ́, ẹ̀yin bloggers tẹ́ gbé títí tàná, ẹ make sure pé ẹ gbé eléyìí náà kó lè lọ káàkiri wípé bàbá AK-47 gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ó ti ṣe ẹ̀tọ́ fún ìdánilójú àwọn tá a tún máa mẹ́jọ ara wọn lọ bá. This is a sample to you pé tá a bá ti wá bá yín pé wọ́n lè ṣe nǹkan kan, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìgbà míì wà tó jẹ́ pé ẹ̀bẹ̀ nìkan lẹ máa bẹ victim yín tó gbẹ́jọ́ yín wá sórí table wa without considering pé ẹ ó gbé rẹ̀ ga síbi tọ́lọ́run ò gbé ẹ sí. Awíkókó no dey respect title. Awíkókó respect truth, love and humanity. And lórí ìjà tó wà nílẹ̀, abẹ àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, there is no going back. So nítorí ìdí èyí nǹkan, bàbá AK-47, mo dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣe ẹ̀tọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣèlérí. Wọ́n ní pé ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ní iye ọmọlúàbí. Lẹ́ẹ̀kan sí, on behalf of Rotimi Daniels Foundation for Peace and Equity, mo dúpẹ́ lọ́wọ́ yín o. And lastly, fún gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ́ ẹ wà ń bẹ̀ ní àwùjọ tẹ́ ẹ̀ ń ṣe dáadáa, Rotimi Daniels Foundation fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yóò ní ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀. Mi ì ní sọ bẹ́ẹ̀, mi ì ní sọ details yẹn sìn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọlọ́pàá tó jẹ́ wípé ẹ̀ ń risk life yín lójoojúmọ́ to make sure that the law and order are enforced in our society every day. Ẹ̀ ń fi ọmọlúàbí ṣe. Rotimi Daniels Foundation is saying thank you and kudos to you. Gbogbo àwọn tó bá ti ṣe exceptionally well bẹ́ẹ̀ yẹn, tí wọ́n bá múrù nǹkan bẹ́ẹ̀ yẹn wá fún mi, no matter the token, no matter how small it is, èmi fúnra mi máa ń fẹ́ appreciate irú ẹ̀yin báyìí, no matter your rank. Elédùmarè adẹ́túnbọ̀ máa bá wa fìṣọ́ ẹ̀ṣọ́ yín, ọkọ́ ọba ọ̀dà ọba ò ní í ṣàyín lẹ́sẹ̀. Mo sọ yìí, mo dánu dúró ná. Ẹ ṣé, ó dìgbà.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.